Kábíyèsí, a gbọ́dọ̀ wá bá ṣe máa pa orúkọ Ṣàngó rẹ́ kúrò nínú ìtàn kó tó pẹ́ jù o. Ṣàngó ti sọ ara rẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ títí onílé tàlejò tí kò lè gbéná wojú ẹ̀.
Woman, you have no say in this matter. Sit down.
And how dare you speak to me rudely?
How could you encourage her husband to face Ṣàngó?
The world needs a monster.
Akọgun. Kábíyèsí. Mo gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́ run.
Èèwọ̀, èèwọ̀, èèwọ̀.